Fẹ́ yan ọ̀rẹ́, àwọn olè yẹ kó gbé súnmọ́.
Èèyàn mẹ́ta péré ni.
Èèyàn mẹ́ta ni.
Wọ́n ìyáàkà, àwọn tó gbọ́dọ̀ jìnnà sí, tó gbọ́dọ̀ ṣọ́ra fún nínú ayé.
Nínú ayé yìí.
Èèyàn mẹ́ta náà.
Èèyàn mẹ́ta náà ni tó gbọ́dọ̀ jìnnà sí, tó gbọ́dọ̀ ṣọ́ra fún, èèyàn mẹ́ta náà nínú ayé yìí.
Bọ́ọ̀ bá ti wá sọ, tiẹ̀ ó bàjẹ́ yányán.
Tányányá bọ̀ bá ti lè sọ àwọn ọ̀rọ̀ yìí. Tọ̀.
Tó bá dáa fún ọ láàárọ̀, kò ní kalẹ̀.
Allahu Akbar.
Tó bá sọ mẹ́ta yìí.
Ọ̀ sọ mẹ́tẹ̀ẹ̀ta nì.
Mẹ́ta, mẹ́ta, mẹ́ta.
Mẹ́ta, mẹ́ta, mẹ́ta.
Alẹ́ kàbí mọ̀sán àbátì àlẹ́mújìtà yìí dùn. Ẹni tó ọmọ bá sọ̀rọ̀ ẹlẹ́ni tó bá rí pé ó ń ṣọ́ọ̀gù.
Ẹni tó gbìyànjú.
Tó gbìyànjú.
Tó wọ́sù, tó ṣọ́gù.
Tó ń gbìyànjú. Tó rí pé ó ń ṣọ́ọ̀gù.
Tó ṣọ́gù.
Pé kì í sọ̀lẹ.
Ìsọ̀lẹ̀.
Òun ni ọmú lọ́rẹ̀ẹ́ o.
Ìyẹn ni ọmú lọ́rẹ̀ẹ́.
Wàlíwàrà yìí. Àtẹni tí ń ṣàṣàjẹ.
Ẹni tó tún já lásàjẹ́, òní ọmú lọ́rẹ̀ẹ́.
Tí yóò jẹjẹ kújẹ.
Tí ó lè lẹ́kújẹ, èyí tọ́ kò tọ́ gbogbo ẹ̀ kó máa ṣe wì lẹ́nu ẹ̀ ní.
Ọ̀rẹ́ rẹ nu o.
Ọ̀rẹ́ rẹ̀ nìyẹn.
Wàsán ibà tọ́bù ìmúsítàkìmì. Àtẹni tí ìwà rẹ̀ tọ́ tó jó lóòótọ́.
Ẹ tó wà straight forward.
Ó wà straight forward.
Tó wà straight forward. Tó bá ní bẹ́ẹ̀ ni bẹ́ẹ̀ ni lẹ́bàá.
Bẹ́ẹ̀ ni.
Tó bá ní bẹ́ẹ̀ kọ́ bẹ́ẹ̀ kọ́ náà ni.
Tó o bá jó ńlá kárè.
Wájú ńlá káyè.
Tó o bá fẹ́ ṣubú.
Wàá fẹ́ ṣubú.
Àwọn tó o máa mú lọ́rẹ̀ẹ́ nìyẹn.
Àwọn wọ̀nyí lọ́ọ̀mú lọ́rẹ̀ẹ́. Bàbá fẹ́ fi rẹ̀ ni.
Tó o sáré pé èèyàn ní araka, ó ń gbìyànjú.
Ó ń gbìyànjú.
Ó ń ṣọ́ọ̀gù.
Ṣọ́gù.
Yàtọ̀ sí lè jíjà. Yàtọ̀ sí ká tẹ wáyà.
Yàtọ̀ sí wáyáwáyà.
Yàtọ̀ sí ká lu jìbìtì.
Sọ̀rọ̀ lóru wáyáwáyà ni yàtọ̀ sáà lu jìbìtì.
Tó sáré pé ẹnì sá ń ṣọ́ọ̀gù.
Yàtọ̀ sí kéde yìí, kásùnkájẹ enterprises.
Ọgbọ́. Ọ̀rẹ́ ẹ̀ nìyẹn o.
Ọ̀rẹ́ rẹ̀ nìyẹn.
Torí pé yóò máa jíjà ìwọ gan fúnra ẹ̀.
Yóò máa wúwo gan lórí, yóò máa jíjà ẹ.
Èèyàn máa gbìyànjú ni.
Èèyàn gbìyànjú ni.
Àwọn tó gbọ́dọ̀ sá fún. Wọ́n ìyáka.
Wọ́n gbọ́dọ̀ ṣọ́ra fún.
Bí mo sọ àbátì àlẹ́kàsíláà. Òròjú èèyàn.
Olóòjú èèyàn ọgbọ́dọ̀ ṣọ́ra fún.
Má bàa sọ̀rẹ́ o.
Má kó olóòjú sọ̀rẹ́ tó bá ti ṣe ìkọjá. Máa ń kí wọ́n ti sú mi jàre.
Ó sú mi jàre.
Wọ́n ti sú mi jàre.
Wálé mi kì sáàrè. Ọlọ́rọ̀ ọlọ́rọ̀ púpọ̀.
Ọlọ́rọ̀ púpọ̀. Sọ̀yọ́ orí sọ̀yọ́ orí títú fún adìẹ.
Tó bá ti bẹ̀rẹ̀ ọ̀rọ̀ yóò ká máa jábọ́ lọ ni.
Yóò sá máa jábọ́ lọ ní parapapa ní tapáìtà. Kò lè kú fẹ́ yẹ kó sì á lérò fúyàwó.
Ọgbọ́.
Ẹnu ẹ̀ náà ni wọ́n ti gbọ́ gbogbo ẹ̀. Wọ́n náà ní kú fún adìẹ alẹ́ ẹ̀gbọ́n bá dẹ̀ yín kú.
Ọgbọ́. Àwọn àbàyà gẹ́gẹ́ bí a ń sọ dára títì ìlú mọ́ta.
Bí a sọdá títì, kò ta káka mọ́ lè mà.
Ọgbọ́. Ṣọ́ra fún un.
Ṣọ́ra fún wa.
Wàlẹ̀ mú fúsídì. Oníbàjẹ́ èèyàn.
Oníbàjẹ́ èèyàn.
Tó bá wà ń pàkọ́ rẹ̀, tí máa ṣe sàmọ́sáńgúdù rẹ̀, yín mú sí ọ ni.
Ó yín mú sí ọ ní o.
Ó yẹ kí wọn náà dárú wọn mọ̀.
Ó yẹ kó lè dárú wọn mọ̀.
Sọ ọgọ ni.
Lè dá wọn mọ̀.
Ó yẹ ó lè dá wọn mọ̀. Tó o bá ti mọ àwọn mẹ́tẹ̀ẹ̀ta yìí láwùjọ, ó ti nàjà.
Tọ́ ọ bá ti mọ àwọn mẹ́tẹ̀ẹ̀ta yìí láwùjọ, Ọlọ́run ti bọ̀ sí ọtí free.
Ó ti free.
Ọtí free.
Ọ̀rọ̀ àgbọ́kọ́gbọ́n nù. Èyí tó tún tẹ̀lé tí ó jọ ọ̀rọ̀ tẹ́ tún máa múlò. Má ro kú sálà rẹ̀ o.
Allahu Akbar.
Má ro kú sálà rẹ̀ o.
Má ro kú sálà rẹ̀.
Tó bá rí pé nìkan ń sáré tó bá irú kú sí, ó lè jẹ́wọ́ lọ́ọ́ forí gbé o.
Ó lè jẹ́wọ́ kankan lọ́ọ́ forí gbé. Wọ́n ní lágbájá ò lè jẹ́ mọ́, àárẹ̀ ni ó pa.
Ó ti wọ́nù.
Ó ti wọ́nù.
Kò rí bẹ́ẹ̀ o.
Má sọ bẹ́ẹ̀.
Ẹ jẹ́ ń ṣe àpèjúwe bíi méjì mẹ́ta kan fún yín tí ó yé yín tó jẹ́ tara mi gangan. Bọ́lọ̀ máa ń ṣàlékún kẹ Alájà Fatima Yaruka, ọ̀rọ̀ àgbáyé ni. Níjọ́ kan, bàbá kan wà lẹ́gbẹ̀ẹ́ ilé wa ní Mọ̀wé, wọ́n ń pè ní bàbá Badmus. Bàbá yẹn ó wá collapse níjọ́ kan bí ìgbà tí èèyàn dákú, àwọn asáré rọ̀ṣẹ̀ wọ́n tọ́jú ẹ̀. Nígbà tí mo wá dé Mọ̀wé, ìyàwó mi wá sọ fún mi pé bóyá bàbá Badmus ti ń palẹ̀ mọ́nu o, bóyá bàbá ti fẹ́ kú nù o. Ìyàwó mi kú ọdún Ó lé lọ́dún 10 kí bàbá yẹn tó kú. Mọ́ rò kú sálà rẹ̀ o.
Márùn-ún kú sára rẹ̀.
Bàbá tó jókòó tì mí náà, ọkọ àjẹ́ lọ kí o.
Bẹ́ẹ̀ni, ọwọ́ ayé ọkùnrin.
Ikú ọkọ àjẹ́ ti tọ́dún 5 báyìí o.
Bẹ́ẹ̀ni.
Ọkọ àjẹ́ lọ kí ńgbà tó rẹ̀ o.
Nígbà tó rẹ bàbá alájọ pàjẹ́ lọ kí wọ́n lọ síìtù.
Ọkọ àjẹ́ tí ó rẹ̀ òun dà lónìí.
Àbí?
Mọ́ rò kú sálà rẹ̀ o.
Márùn kú sára rẹ̀. Àìsàn tí ń ṣe ẹ̀kọ́ lè bọ́ ọmọ yóò kú yóò bá lọ lè.
Wọ́n sì dá ọdún fàgbàlagbà.
Wọ́n sì lọ́dún bàgbàlagbà.
Ah, at least láàrin 60, 70 ẹ̀ wọ́n máa lọ àwọn ẹgbẹ́ wọn, àwọn náà máa rò má dánwò gbogbo àwọn yìí ọba. Pàṣẹ gbogbo ẹ̀.
Ọlọ́run ní pàṣẹ gbogbo ẹ̀. Márùn kú sábàlagbà. Márùn kú sábàlagbà. Ẹ̀ àwọn kúlà gbẹ̀ yìí.
Àwọn náà kó lágbẹ́ níbo tá ń sọ fún
Ọlọ́run máa sọ pé Ọlọ́run jẹ pé fún wa o, Ọlọ́run jẹ pé o. Wọ́n máa sọ àgbàlagbà pé àwọn náà lápàdà jà máa láyé.
Níbo?
Àwọn ọjà àwọn ọjà máa gbé lórí ọgbẹ́. Bàbá ló fẹ́ kú.
Ṣé tèèyàn àbí tọlọ́hun?
Tí ọ̀rọ̀ pé
Ah, ah. Ẹ wo bàbá wa Mùdírù Mọ́líkàsì, kọ́ ló máa ń ṣe dáadáa fún ọ. A gbọ́ díò kan tẹ́gbọ́n mo ti sọ tára mi. Ọ̀rọ̀ tèmi mi máa ń la ẹnu mọ́dòdó ni. Ẹni bá ta bá bó bá wọ̀ tó bẹ̀ sí, bó bá wọ̀ bínú forí lálẹ̀ Kórìíre ó fọ́ dànù ìrẹ́nsẹ́.
Ọ̀ wàhálà tiẹ̀.
Ṣé báwa àfáà náà la ní ká mọ̀ sọ̀rọ̀ ẹ̀yìn?
Àbí?
Ká mọ̀ bá tiẹ̀ jẹ́ lẹ́yìn.
Àwọn bá tèèyàn jẹ́ lámùsù wà lámùsù.
Àwọn márùn-ún kan bí mẹ́rin ni wọ́n wá pàánù ọkọ̀, wọ́n bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ Mùdírù Mọ́líkàsì láì dáa. Ìkan ni wọ́n ti túfọ̀ rẹ̀.
Wọ́n ti túbọ̀ rẹ̀.
Ah, ó ti kú.
Ikú.
Ta ni ẹni tó ti túfọ̀ rẹ̀? Ìkan ní àǹkan sáwó náà mọ kí wọn wọ́n sá ń sọ̀rọ̀ bàjẹ́ yẹn.
Ẹ̀kọ́ alọ́run Òun ní asáwó fún.
Èyí tó jẹ́ òdodo tó wà ńbẹ̀ tẹ́ rí dìmú, gbogbo wọn bíi mẹ́rin márùn-ún tó ń sọ̀rọ̀ Mùdírù lẹ́yìn, kò sí kàláyé mọ́nu wọn o.
Gbogbo pátá ni ẹ ti wọ́ kú.
Àtẹni tó túfọ̀ pé à yìí Mùdírù yẹn ó ti kú, ẹ mọ̀ pé wọ́n ti túfọ̀ rẹ̀, ló kàn wà láyé, ó kàn wà lórí àga ni, ó ti kú. Má máa rokú sí aláàárẹ̀ o, má rokú sáláàárẹ̀ o.
Má ròkú sálá rẹ̀.
Má rokú ságbàlagbà.
Má ròkú sábàlagbà. Àwọn kí àwọn sí torí kó rẹ̀ wá kiri ẹ̀ká. Wọ́n ní ìrọ̀kọ́lá bí lè yé yàrá.
Ẹranko lè yé jàre.
Ẹ̀ka tó ti rùn lára ẹ̀. Lọ sí mi, ọ̀rọ̀ bó rùn lára tiẹ̀ kó bá yá.
Gbogbo irú àwọn nǹkan báwọn yẹn, ẹ jẹ́ ká mú lókùnkúndùn.
Amúlòkùn gbọ́dọ̀.
Lẹ́yìn náà, ntọ́ ọba fẹ́ ṣe lákòókò tó o bá ní àǹfààní ẹ̀, máa ṣe lọ.
Máa sí lọ.
Má ronú pé a lè kú, bọ́ bá kú kọ́. Ntọ́ ọba fẹ́ ṣe, ntọ́ ní opportunity ẹ̀ láti ṣe lónìí, má sọ́dọ̀ la o.
Má sọ́dọ̀ la. Má sí lọ lónìí náà.
Tó o bá ti ṣe, òun náà ló fi máa sọ̀rọ̀ rẹ. Kódà bó jẹ́ mọ́sálásí lọ ní opportunity tó fẹ́ kọ́, tó o bá ti mọ̀ pé ó ní àǹfààní ẹ̀, máa kọ́.
Máa kọ́.
Bí ilé lọ mọ̀ pé o fẹ́ kọ́, tó o bá ti láǹfààní ẹ̀ tó wà lẹ́mìí ẹ̀, máa kọ́ lọ.
Máa kọ́ lọ.
Bó jẹ́ oore kan lọ nílànà tó fẹ́ ṣe, máa ṣe lọ.
Máa sí lọ.
Fi kú lẹ̀ sẹ́gbẹ̀ẹ́ kan.
Sẹ́gbẹ̀ẹ́ kan.
Bọ́lọ̀ ń bá ló yá, wọ́n mọ̀ sí kọ́ ló náà lẹ́wàá nílẹ̀ Rájì wúlò.
Bẹ́ẹ̀ ni.
Ìwọ ní tara rẹ, fi kú lẹ̀.
Kúlẹ̀ sẹ́gbẹ̀ẹ́ kan, ọmọ bá tiẹ̀ lọ.
Máa bá tiẹ̀ lọ.
Ọmọ bá tiẹ̀ lọ, kọ́ lè bá rí pàṣẹ kí ayé.
Kọ́ lè bá wúlò láyé.
Kọ́ lè bá wúlò láyé.
Àmọ́ ilé tí mo kọ́ yìí náà tó àjọ mélòó la ló ń bẹ̀.
Ọjọ́ mélòó la lò láyé ọ̀nà?
Ó sì lágbára láti kọ́ ẹ́stéètì.
Láti ẹ́stéètì.
Ó náà ló máa ń, ó náà ni ẹlòmíì tí wọ́n bá ti bímọ méjì, bóyá méjì tó bí òun, bóyá òun lórí ibú ọ̀tá rẹ̀ lọ bí òun.
Àbí? Ìtàn sí wọn yẹn, bóyá àwọn tí ó ti tó gbogbo ìdílé rẹ̀ dànù.
Bóyá ọmọ méjì tó bí tí ó pa ọ́ náà nù.
Àbí?
Tó àti ìyá rẹ̀ ó jọ tó jọ fún Ọlọ́run pa.
Nínú ilé.
Àwọn àdó ọ̀tá ọmọ.
Ọ̀ma.
Ẹni méjì tá a bá ní méjì tá a bá lágbára náà tá a lè tọ́ ìwọ lágbára.
Ìwọ lágbára kankan ọlẹ́fẹ́ ọlẹ́fẹ́ ọ̀yọ́ kan.
Ọ̀dẹ̀.
Ọlẹ́fẹ́ nu ara tiẹ̀ kan.
Bá ti bí méjì ó ti tó ká tọ́ wọn.
Ó bí méjì péré ó sì fi ọ̀pọ̀ tí yóò kún wá o.
Tí tọ́tọ̀ tọ́hún náà ni.
Nítọ́tọ̀tọ̀ náà ni ó náà ní wàhálà.
Ah,
Tọ́ náà ni.
Mo fẹ́ kéèyàn ó gbọ́ ọ̀ láyé.
Ọ̀tọ̀ jáde yunifásitì àbí ntọ́ wàhálà náà nù.
Ó parí, ó ti wà expose, ó ti tán. Yóò dúró wọn lè lọ. Ńgbà jẹ́ pé ọ̀tá ni.
Ọ̀tá ni mànà.
Ìmíì ńgbà míì ó sì lè jọ́ rẹ̀
Ní sì níjọ́ rẹ̀.
Yìí wọnú ara wọn ni.
Ọmọ bíi méjì péré ọwọ́ àpàdé mọ́.
Ó ti tán, ó ti tó. Alẹ́ tọ́tọ́ ẹ̀rín ẹ̀ ń pa mí. Ọ̀ bọ́tàn Yorùbá ní ọ̀kan mo bí tí pa wọ́n.
Nípa wọn.
Yorùbá
Ìjọba bí yóò wọnú yàrá ẹ̀.
Yorùbá mọ̀ ló wí bẹ́ẹ̀.
Ẹ̀yẹ. Ẹ̀yọ̀ kan mẹ́ta ẹ̀ má ba fọ́kàn o.
Àgbọ́ronú ni. Lẹ́yìn wá àgbà náà, ìtẹríba.
Ẹ̀ríba. Àwọn tó.
Ẹni tí ń tẹríba fún àwọn tó jù lọ, ọ̀ tẹríba. Ọmọ mi kan lòun ní tẹríba ń sìn, wọ́n gbà ń kò ní, yóò bá yàrá yẹ ẹ̀.
Àdá.
Túláàsì dandan ni.
Gbọ́dọ̀ tẹríba.
Ọmọ kéwú lòun ní tẹríba, wọ́n gbà ń kò ní.
Àdá.
Ó yẹ ẹdùn ẹgbá létí ìtẹríba kan, ìtẹríba kan pè báwọn. Ẹni tó jù lọ, tó mọ̀ pọ̀ jù lọ, tó bá tẹríba fún, ìgbà náà lọ jó ní tẹríba.
Báyẹn kankan lọ ẹ̀rẹ̀ lórí tẹríba.
Ó ń tẹríba fúnjọba, ó jẹ̀bi.
Jẹ̀bi.
Má tẹríba. Mo bọ̀wọ̀ fúnlé ẹjọ́, má bọ̀wọ̀.
Báwo lẹ̀ bọ̀wọ̀ fún ọ? Báwo lẹ̀ ṣe máa lọ́ọ̀dún? Bẹ́ẹ̀ni kó fi ọ̀pá àwọn ẹ̀wọ̀n rẹ ní.
Ó ní bí ìbá ṣe pé kíní kan, èmi máa ń respect àwọn Nigeria Police, mo máa ń respect àwọn DSS, máa ń respect àwọn DSS.
Má rẹ̀sẹ̀tì wọn, kí wọ́n kẹta kàtí ọlá bíyá.
Ọ̀dẹ̀ ìtẹríba kọ́. Ẹni ọmọ pọ̀ jùlọ ní kátígórì, nípò, lọ́lá, níyì, ọwọ́ àtẹ̀ báyìí.
Nípò. Lọ́lá. Níyì. Ọdún wa tẹ̀ fún. Ìyẹn kankan lọ yóò ní tẹríba.
Ìwọ ló ní tẹríba.
Ìwọ ló ní tẹríba o.
Àwọn rí fúráàfù yẹn
Wà wú.
Wá wú. Ọwọ́ á rí ẹni tó ju ọ lọ, ẹ̀sà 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 irọ́.
Báwo sọ ní tẹríba?
Alábùsí.
Alábòsí ni ẹ, atọ́kùnrin fúnra fún ká ló yọ tẹríba fún.
Àwọn ló yẹ kó tẹríba fún.
Ká ló yọ tẹríba fún.
Àwọn ìlú kan wọ́n ń pè ní Sábàyì. Ìlú yẹn ni ọbabìnrin ti jọba, Bílíkísù. Wọ́n wá ń sọ fún wa nínú ìtàn pé àwálùmọ́ ń sàbá mínàlá Arabi. Àwọn àkọ́kọ́ àwọn tí wọ́n kọ́ mú lẹ́rú nínú àwọn Lárúbáwá, nínú ìran Lárúbáwá, wọ́n mú wọn lẹ́rú.
Lẹ́rú.
Àwọn ni wọ́n ń pè ní Sábàyì.
Wọ́n pè ní sábà yìí.
Àwọn náà làkọ́kọ́ ìran wọn ló kọ́kọ́ dìtẹ́tì ànábì Muhammad. Ìran Sábàyì.
Wọ́n ní.
Ẹ rí i pé tí wọ́n bá fi àwọn Haúsá, tí wọ́n bá rí i pé afọ́jú lè wọ́n á pè ní mẹ̀káfò.
Wọ́n ní nìkan fò.
Àwa Yorùbá ò gbọ́dọ̀ Àwọn ọ̀gbọ́n.
Àgbọ̀dọ̀ dán wò. Ẹ bá kúrú, wọn ní bá kú yéré.
Lágùjẹ́rẹ́.
Wọ́n làbí bá ta wọ́n ní ṣe dógó.
Àwa la mọ́ tanra wa jẹ.
Wọ́n kéré lọ́wọ́ wọn ní lè kútúrú.
Náà fi ń pè ìran yẹn ní Sábàyì. Bílíkísù ló jọba wọn láwọn àkókò kan.
Ìjọba wọn.
Bílíkísù tó jọba wọn yìí, bàbá rẹ̀ òun ni ìran ọba. Ìran Sábà yìí àwọn máa dádé. Tẹ bá ṣàkíyèsí àwọn ọba wọn, tẹ bá wo àwọn Sábà yìí yẹn, wọ́n máa dé adé bíi tiwa, ṣùgbọ́n ìran Lárúbáwá ni wọ́n. Kí mo fẹ́ yọ ló ń bẹ̀ Ní jọ́hun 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 jọ́hun, oòrùn ni wọ́n máa ń bọ.
Wọ́n á bọ òun níjọ́ òun.
Ìyá tó bí Bílíkísù yìí, àlìjànú ni.
Àlìjànú ni.
Bàbá rẹ̀ jẹ́ alágbára. Òun ló fi já sí pé nínú ẹ̀yà à ń rí àmì àlìjànú. Ẹ dákun, ṣé ètò yẹn ń lọ déédéé? Bẹ́ẹ̀ bá ti ń lọ, ẹ máa ṣíà rẹ̀. Àlìjànú ni. Wọ́n ní umuhu jìnnìyà.
Wọ́n ní màmá rẹ̀, wọ́n ní àlìjànú ni.
Àlìjànú ni. Wọ́n kọ sínú ìtàn bẹ́ẹ̀. Kí n máa fẹ́ yọ ló ń bẹ̀ ni pé ẹ rí i pé nínú ìtàn tó pilẹ̀ wọn, wọ́n ní àwálù máa ń sàbá mìnàlá àràbí ọ̀gbọ́n ni.
Àkọ́kọ́ ẹni tí wọ́n mú lẹ́rú.
هو أول من سب من العرب.
Àwọn làkọ́kọ́ ẹni tí wọ́n kọ́ mú lẹ́rú.
Ní àkọ́kọ́ mú lẹ́rú.
اسم السمع هو عبد الشمس بن يشجب بن يعقوب بن قحطان.
Oòrùn ni wọ́n ń sìn.
Ṣé ọ̀run?
Àwọn níbùnú Yasijabu, ibùnú Yaharuba,
Àwọn náà ni.
بن قحطان.
Ibùnú Kọ̀ọ̀tọ́ọ̀nù.
Àwọn iná ni.
Àwọn iná wa kọ́kọ́ dìtẹ́tì ànábì pé sẹ́yìn sẹ́yìn náà kọ́ dìtẹ́tì ànábì Muhammad. Wọ́n sọ pé sẹ́yìn mílíkù bá dùn náà mọ́líkà àṣìmà.
Pétọ̀.
سيملك بعدنا ملكا عظيما.
Nàbíyù.
نبي لا يرخص في الحرام.
Ẹ máa wo ìran wa, àìkí mọ ntọ́lọ̀ ń gbé fún wa, àkí mọ yìí ẹ̀.
Àmọ́ bàbá tọ́lọ̀ gbé fún wa.
Àmọ́ bàbá tọ́lọ̀ ń gbé fún wa, pàápàá àwọn Áfíríkà. Àwọn ni wọ́n sọ lọ́rọ̀ lẹ́yìn bá a ṣe ń lo ọlá yìí o, torí pé ọmọ ẹrú ni wá o, wọ́n mú wa lẹ́rú ni o.
Wà lẹ́rú ni.
Ká tó wá tẹ̀lú sábà yìí. Ṣùgbọ́n tẹ́ bá ṣàkíyèsí, àwọn Íjíbítì wọ́n mú Ísírẹ́lì lẹ́rú.
Wà lẹ́rú.
Wọ́n kó wọn lẹ́rú, wọ́n lò wọ́n lòkulò. Ẹ jọ̀ọ́, ta ló bá àwọn Ísírẹ́lì mọ́ nìsín? Mọ́sàfojúdi o, mọ́sàfojúdi.
Wọ́n ṣàfojú di. Wọ́n kọ̀ máa náà ṣe, wọ́n fojú kéré yàn.
Ṣùgbọ́n àwọn tó máa ràn lọ́wọ́, tó máa tì lẹ́yìn làwọn tó bá rí i pé àwọn náà ń gbìyànjú.
Wọ́n máa ń gbìyànjú, wọ́n ṣọ́gù.
Àwọn tó náà bá ń sọ
Wọ́n gbìyànjú, wọ́n ṣọ́gù. Àwọn ni wọ́n máa ràn lọ́wọ́.
Àwọn náà ní kó máa ràn lọ́wọ́.
Àwọn ni kí wọ́n náà máa ràn lọ́wọ́.
Àwọn tó bá ń sọ̀gùn, marhaba.
Wọ́n ṣọ́gù.
Marhaba.
سيملك بعدنا ملكا عظيما نبي لا يرخص في الحرام.
Sẹ́yàmùlẹ́kù bá dùn ná nínú àsọ́lẹ̀ àwọn ìran sábà yìí, ibùnú yasijabu, ibùnú yaruba,
Nínú àsọ́lẹ̀ wọn.
Ibùnú kọ́tọ́ọ̀nì. Marhaba, marhaba.
سيملك بعدنا ملكا عظيما.
Ọ̀ ń gbọ́ bọ̀.
نبي لا يرخص في الحرام.
Ẹni táwọn wí tó bá dé, nàbíyù abiyì kan ló máa jẹ́.
Abiyì kan ní.
Ṣùgbọ́n tẹ́ ẹ̀ fi mọ̀ pé òní láyòrá Yusuf fílà àràmì, kò ní gbà kéèyàn jẹ àràm.
Nígbà tí wọ́n sì yọjú àwọn kó jẹjẹ kújẹ.
Kò ní dẹ̀.
Kò ní tètè easy.
Kò ní mú lẹ́dẹ̀.
يسمى أحمد بالبيت عني.
Ẹni táwọn wí tó bá dé, wọ́n ò máa pè ní Ahmadu. Ẹ máa wo àwọn ìran tó ń pè lẹ́rú ló wá dìtẹ́tì ẹ̀.
Ló ti tẹ́tì Kálíọ́lá Muhammad.
يسمى أحمد بالبيت عني.
Wọ́n máa pè lá.
ومن يلقاه يبلغ سلامي.
Wà máa ń yá lè kọ́ wò ó yàgòlégò sálámì.
ومن يلقاه يبلغ سلامي. ومن يلقاه يبلغ سلامي.
Ẹni bá ṣe pẹ̀kí rẹ̀ tó bá wà láyé ńgbà tó dé, ó ní àwa ìran Yárúbà ibùnú Kọ́tánì ibùnú Yẹ̀sìjábù, ẹ̀yin náà ẹ bá wa kí i pé Ọlọ́run ti fi hàn wá pé ń bọ̀ o.
Ń bọ̀, ẹ̀yin tọ́lọ̀ bá wá ní kó sojú ẹ̀, ẹ bá kí i. Bá kí i.
Àwọn ọ̀rẹ́ ẹrú nù o. Ọ̀ ń fojú di tálíkà. Tí mọ́tò rẹ bá já kọ́tà, olówó ẹgbẹ́ rẹ ò lè bọ́ ọ yọ.
Kò ní bọ́ ọjọ́ sọ́rí à sọ́rí o.
Ọ sọ̀rọ̀.
Sọ́rí. Ọlọ́ba lè rí eré wájú ẹ̀ bá bẹ àwọn àbókí.
Má bẹ̀ pa àwọn àbúrò.
Àwọn tálíkà ni wọ́n kọ aṣọ rẹ̀ pé ní ńlá ọjọ́ yẹn àtìlọ́dù bóyá bọ́ sílẹ̀ bọ́ wájú tó ní gbogbo ẹ̀yìn. Wọ́n ní kí wàá bolówó ta kété kọ́ mọ̀ gbóra wọn ni.
Ẹ mọ̀ pé Yusuf Mahamadu bèlèbètì á ní tí wọ́n wíwùn. Tẹ́ ẹ bá wo Suratu Asab níbi tọ́lọ̀ ti ń bá àwọn ìyàwó ànábì sọ̀rọ̀. Bí tá a dúró sí náà nù tá a bá tó tán. Báyìí ṣe àti bàbá símọ́là. Suratu Asab 33. Ọlọ́ni wà kọ́rí náà fi buyutikunna.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وقرنا في بيوتكن ولا تبرجن تبرج الجاهلية الأولى وأقمنا الصلاة وآتينا الزكاة وأطعنا الله ورسوله. إنما يريد الله ليذهب عنكم الرجس أهل البيت ويطهركم تطهيرا.
Ọ̀ ń gbọ́ bọ̀.
ويطهركم تطهيرا.
وقرنا في بيوتكن ولا تبرجن تبرج الجاهلية الأولى وأقمنا الصلاة وآتينا الزكاة وأطعنا الله ورسوله. إنما يريد الله ليذهب عنكم الرجس أهل البيت ويطهركم
تطهيرا.
Wà kọ́rìnà wà kọ́rìnà.
وقرنا في بيوتكن ولا تبرجن تبرج الجاهلية الأولى.
Ẹ̀bà.
Ẹ ẹ́ tó máa ń sọ kí nǹkan fún yín. Ìyàwó àfa yàtọ̀ sí yín o.
Yàtọ̀.
Àwọn àfa náà jogún ànábì o.
Ayò.
Ìyàwó àfa yìí gba ṣọ́ọ̀bù sọ́jà o. Náà fi ní ẹni tí wọ́n bá pè ní jòkó, ẹni tí wọ́n bá pè tọ́lọ́run bá pè sórí àpèrè òní jòkó bẹ̀ o.
Oníjòkó bẹ́ẹ̀.
Kọ́ ya ro dáadáa o.
Ló dáadáa.
Ìyàwó àfa yìí gba ṣọ́ọ̀bù sí Ojúwòye o.
Ìgbà ṣọ́ọ̀bù sójú wòye. Àdúgbò wa lọ pa ṣọ́ọ̀bù sẹ́kọ̀ọ́ láàrin ọ̀gẹ̀ Èkó.
Àfa ńlá tán pè ní o.
Tí wọ́n pè, tọ́lọ́ wọn bá pè.
Kì í ṣe irú àfa tiẹ̀ o.
Àfa àdúgbò yìí kọ́ o. Irú èyí wo.
Tó ti yé ọ. Ọlọ́ni wà kọ́ nínú fi buyutikunna kí wọ́n jókòó sílẹ̀ ọkọ wọn ni. Iṣẹ́ tí wọ́n ṣe nù. Káà náà mú tẹ̀sùbá àwọn dání. Ká máa ṣàdúrà.
Wọ́n máa ṣe àdúrà ni.
ولا تبرجن تبرج الجاهلية الأولى.
Bẹ́ẹ̀ ṣe ń jáde lákọ̀ọ́kọ́, tẹ́ ń lọ patí, tẹ́ ń ya gèlè.
Ẹ̀yìn àgbèlè ó wà bẹ́ẹ̀.
Ẹ gbọ́dọ̀ ṣe bẹ́ẹ̀ mọ́.
Ẹ mú aṣọ ẹbí. Ilé òǹlọ ní ọlá Ọlọ́run ẹ gbọ́dọ̀ síbẹ̀ mọ́ o.
وأقمنا الصلاة.
Díútì yín nínú ilé ni kẹ́ máa kírun o.
Ẹ máa kírun ni.
Ẹ máa kírun yín déédéé ni o.
Ẹ máa jọ́sìn fọlọ́wọ́ bá déédéé ni. Máa ti jẹ́ ìyàwó àfáà.
وآتينا الزكاة.
Nínú owó tó bá ṣẹ́kù sẹ́yìn náà lọ́wọ́, ẹ̀yin náà yọ sàká.
Èyí náà yọ sàkánú ẹ̀.
Tó bá ṣẹ́kù. Torí pé Ọlọ́run náà rí i pé bẹ́ẹ̀ ṣe jòkó léhùn, Ọlọ́run ò ní ta yín lóṣì.
Kò ní ta yín lọ́sì.
Ó dájú bẹ́ẹ̀.
Àdé ọlọ́ni.
Àdéhùn Ọlọ́run.
Kò ní ta yín lọ́sì.
Ẹ̀yin náà tẹ́ ẹ bá ti ń jàjẹ ṣẹ́kù, ẹ̀yin náà máa yọ sàká.
Ẹ máa yọ sàkánú ẹ̀.
وأطيعنا الله ورسوله.
Ẹ máa tẹ̀lé àṣẹ Ọlọ́run.
Àtòjíṣẹ́ Ọlọ́run.
Àtòjíṣẹ́ Ọlọ́run.
Ìyẹn lànàbì Muhammad.
Sallallahu alaihi wasallam. Ẹgbọ́dọ̀ máa tẹ̀ láṣẹ wọn.
Nínú ilé tẹ́ wà.
Nínú ilé tẹ wà.
Wọ́n máa kọ́ sí ìyàwó àfáà ni.
Gaskiya.
Ìyàwó àfáà kì í kọ́ sí àwọn ẹlòmíì.
Ní kọ́sì àwọn ẹlòmíì. Ebi lábájá ta fùfú. Lẹ́nu lọ́wọ́ pé bá fúfú yàrá máa tà á.
Irọ́.
Bàbá kò gbọ́dọ̀ ṣe bẹ́ẹ̀. Máa gbé tọ̀ ẹlẹ́yà ẹgbẹ́ sóbò wá. Lọ́rọ̀ ìyàwó àfa kò bá mu.
Kò bá mu.
Kò dáa.
وأقمنا الصلاة.
Ẹ má wo fíìmù gbàgbé ìrun o.
وآتينا الزكاة.
Ẹ máa yọ sàká yín nínú ilé déédéé.
Ẹ máa yọ sàká, ẹ máa fi mo gbàgbé ẹ̀rọ mo bá fọ́nà. Mo gbọ́dọ̀ wo pàtí tù tó bá ìdásìkò oró wa ìkọjá.
Ẹ má ṣe bẹ́ẹ̀ o.
Àwọn sì wo pàtí tù lọ́wọ́.
وأطيعوا الله ورسوله.
Ẹ̀hẹ́n.
إنما يريد الله ليذهب عنكم الرجس أهل البيت.
Ẹ máa wo ọ̀rọ̀ tí àwọn sábà yìí ti sọ ọ́ lẹ̀ ńjọ́sí ló jáde nu Kùránì o. Ìsá Muhammadu bìlìbẹ́ẹ̀tì á ní bá ń fà á.
يسمى أحمد بالبيت أخي ومن يلقاه يبلغ سلامي.
Ọlọ́ni tí mo fi ṣe léyìí ni pé ní tí bá hàn kò ní ti àlà bẹ́ẹ̀tì, àwọn ìwọ̀sí tí máa kan àwọn tí ń jáde, kí ìwọ̀sí yẹn mọ́kàn yìí. Kò sí bọ́ ṣe wò ó tó bá jómi tó fáìn. Kò sí tó kàn wọ́n pẹ̀lú pé ọ̀wálé ọkọ, wọ́n ò fà ọ́ lásọ.
Wọ́n á pè súnmẹ́. Wọ́n á túbọ̀ sínú odò rẹ̀ wọ̀ o.
Bọ́ọ̀sì dán lóhùn ó bu ọ.
Wọ́n bu ọ.
Lọ́lọ́run fi ní ẹ̀yin ìyàwó àfa ẹ̀jókòó lé.
Ẹ jókòó lé. Ẹ má jẹ́ ọmọ ìwọ̀ sílọ̀ yìí.
Ìwọ tó jẹ́ mùsùlùmí òdodo tó gbà fà fọ́lọ́hun, kẹ́yàwó rẹ̀ dájókòó síbì kan.
Ìyàwó ẹ̀. Dá jókòó síbi kan.
Bọ́ọ̀sì supamákẹ́ẹ̀tì fún ní o. Bọ́ọ̀sì ọjà ńlá fún ní o.
Ayò.
Má jẹ́ ó lọ nájà ń gbòòrò.
Má jẹ́ ọmọ lọ lọ́jà kúrò. Wọ́n á kó bá ọjà jọ. Kí ni ṣe à? Ó ní pàtó. Ẹwọ́n rẹ̀ náà pèrè ti tó.
إنما يريد الله ليذهب عنكم الرجس أهل البيت ويطهركم تطهيرا.
Ọgbọ̀ ọbọ̀. Àwọn ìwọ̀sí tí máa kan àwọn ẹlòmíì nígboro bí ó sì bá ń kùn kí wọ́n lè mú kúrò fún ẹ̀yin.
Wọ́n lè mú kó fún yín.
Àwọn ìwọ̀sí
Àwọn àwọ̀sí tí máa ń kan àwọn míì nígboro.
nígboro.
Wọ́n pa lómi ẹ̀kọ́ sálẹ̀ kó tó fọ́ pa níbi tó yẹ kó fọ́ pa.
Wọ́n tó fọ́ gbáǹdì.
Ọ̀sán kò ní sódùn. Á ní kò ní sóbò yìí tutù. Àwọn ọ̀rọ̀ dáadáa tó ti máa fi kàn wọ́n lò.
Bẹ́ẹ̀ ni. A lè ní wá lọ kúnlẹ̀ wájú bàbá ọjà tó bá fẹ́ máa tajà ńlẹ̀.
Wọ́n fẹ́ máa tajà ń bì í.
إنما يريد الله ليذهب عنكم الرجس أهل البيت ويطهركم تطهيرا.
Ọlọ́run ní gbogbo tí mo sọ fún yín, mo fẹ́ kẹ́ ẹ mọ̀ ni o.
Ẹ máa lo.
Mo fẹ́ kẹ́ ẹ mọ̀ ni o. Ẹ gbọ́dọ̀ yàtọ̀. Ó ní sí bí mo ṣe jẹ́ àfáà yín nísìn. Kẹ́ máa gbọ́ pé ṣéwù yín lọ sí agbo pàṣọ. Kì í ṣe pé mi náà ò fẹ́ràn pàṣọ, mo láìkí ẹ. Etí Olúwa rẹ̀ náà di.
Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n tó káyàn lọ́wọ́ kò ó ní iṣẹ́ téèyàn gbà. Tó máa gbé alágbára mi máa wọlé mara bá ó.
Máa wọ ẹ máa là máa kún lé o.
Ájírásì ájírásì bí mi ó. Ẹ jọ.
Alágbára mi yóò kà kún lé o.
Ẹ dá.
ويطهركم تطهيرا. ويطهركم تطهيرا.
Àfáàní Barista ni ọmọdé ní í ṣe ni àgbà í ṣe yàn.
Àbá ìṣèyàn.
Ó lè bí sí máa ń wo wọ́n ní àṣàbàbù ó fọ́ra tó láyò mọ́ ru àdó. Kòtò kan ní
Kòtò kan ní ìgbà ìwé kò sẹ́ni ká tó lé kọjá tó ní jáwé.
abálàmọ́ akọ̀ kan tán dé kángọ̀ tán náà ń ṣe tán jẹ́ àfà.
Jàfà.
Wàláì mi èébú wọn. Àṣàbàbù ṣúbà túmínà jùnún.
Allahu Akbar.
Ẹ̀yà kan nínú wèrè lọ́dọ́.
Nínú wèrè ní olùdó.
Ọ̀dọ́ yìí máa pa níbi wèrè ni. Bẹ́ẹ̀ bá rí ọ̀dọ́ tó ló lọ, yóò ṣe eré o.
Yóò sì wèrè.
Àbí bàbá 30 years tó wá kun ní wáyé láìsí arúgbó.
Èyí tí ò bá ṣe èrè, wòlíì Ọlọ́run ni o.
Òní ọlọ́ọ̀ni yóò rẹ ṣòkòtò lókun.
Ọ̀dọ́.
Tó gbé ṣòkòtò sí ara àti máa ní kí lọ wà láwọn sáàjì ni.
Kódà kó jẹ́ àfa àkóló lọ, yóò débẹ̀rẹ̀ tì, yóò fi ṣe útúbà jímọ̀.
Òun náà fi ṣe ojúbà jimá.
Yóò sì wá ẹ̀rí fún un.
Yóò wọ ẹni fún, yóò wọ polo.
Kò dáa, ọ̀dọ́ ni.
Ọ̀dọ́ ni.
Kí n ṣe èrè lọ́ ni.
Allahu Akbar.
Àsábàbù ṣùgbọ́n tó mẹ́nà jùnú.
Ìyá kan nínú wèrè ni.
Tó bá ti mọ kéwú, yóò wẹ́rìí fún un.
Ó wọ ìfọ́.
Àmọ́ kò dáa.
Kò dáa. Kò dáa. Kábọ̀ wa di akẹ́kẹ́ Fúlàní lórí mímbà yìí. A ní pé kó sì máa ka wúkọ́ tó máa wẹ̀ ní fún, kò dáa.
Àfà. Kí lọ́ọ̀yà fẹ́ lọ sẹ̀rí ẹjọ́ ní kóòtù, kó wá wọṣọ lásán.
Wọ̀sán lásán.
Kódà wọn ò nìkan lọ jù sẹ́wọ̀n.
Wọ́n ní wọn lọ ju sẹ́wọ̀n ní èwo lọ́wọ́ tí a bá sùn àtiwájú yìí.
Kí lọ wò sán fún lọ́ọ̀yà tàbá dájọ́ tó fẹ́ dájọ́ fún rẹ̀.
Èwo lọ́ọ̀yà. Tó fẹ́ dájọ́ fún rẹ̀.
Kó wá wọ polo.
Wọ́n á wọ polo.
Kó dé bẹntigọ́.
Ó débẹ̀ ti gbọ́.
Kó wá jòkó ní kọ̀ọ̀tán ní adájọ́ yín nù.
Adájọ́ ní nínú ó fẹ́ bá gọ́ọ̀fù ni.
Kò bójú mu.
Kò bójú mu.
Ṣùgbọ́n tó náà yìí ṣe ẹ̀yà wèrè kan ní.
Òde o.
Òun lọ̀dọ́.
Olùdọ́.
Àwọn àgbàlagbà ó máa fọ́ lẹ́nu, máa wò báyìí.
Ó máa wò báyìí. Ó máa wò ó ṣe tó fẹ́ sọ̀rọ̀ lọ fún àlè.
Ẹni fẹ́ sọ̀rọ̀ lọ́nà báyìí.
Ló múra bí gorí tó fẹ́ kì fáwọn máa yìí.
Ṣùgbọ́n tó bá ti lówó, àwọn èyí ó tẹ̀lé.
Wọ́n tẹ̀lé.
Ibi tó wàá tú sí ni pé wọ́n ń la rẹ̀.
Wọ́n á lára ni. Wọ́n ta ló wọ́n ṣe lára ẹ̀ ní.
Ṣùgbọ́n ẹni tí ó bá yín sòótọ́ ọ̀rọ̀, irú àwa ń sìta bá ń ṣe kọ̀rẹ́sàn fún yàn, wọ́n á wò pé tá bá ná lára, ìwọ náà wàá wò mí wò.
Àbí?
Ẹni tó ní mò ń lára rẹ̀, tó ẹ pé níta ayé yìí o, ọ̀run gan tá ọ̀run gan yìí, àwa gan náà a ṣiṣẹ́ rẹ̀ gan jù yín lọ.
Gbìyànjú. Àbí?
Ṣùgbọ́n níta ayé yìí, ẹ tó a.
Ẹ̀sìá. Wọ́n á fẹ́ lára lára ẹ̀.
Ta náà fẹ́ lára?
Tó lọ́kọ́ ṣe sórí tí náà kí o ṣe.
Ṣé mọ́tò kan lẹ́ ń gùn táàrí gùn ni?
Àbí?
Àbí lélẹ̀ ń gbé táàrí gbé?
Àbásọ̀lẹ̀ ń wọ̀ náà wá rí wọ̀.
Àbáṣọ lẹ́ ń wọ̀ táàrí wọ̀.
Àbí? Abẹ́rẹ́ ìjọ ẹgbẹ́ rẹ̀ kó ló lé tẹ̀wá dé tí abẹ́rẹ́ ìjọ ẹgbẹ́ tẹ̀wá dé bá.
Ọ̀ ń gbọ́ bọ̀.
Ẹ̀ta ni àbẹ́rà.
وقرن في بيوتكن
Nígbà.
ولا تبرجن تبرج الجاهلية الأولى وأقمنا الصلاة.
Ìwọ náà bọ́ sí gbangba.
Ó sì gbàgbà.
Kájọ sọ, ṣé àdó tan mọ́ sí àfa?
Tó tẹ́ sí àfa, bó ló ṣe jọra wọn?
Ẹ̀yin ọmọ àlẹ́ rádaràda wọ̀nyí.
Bó ló ṣe jọra wọn? Àwùjọ ni wọ́n lára.
Kí làdó, kí ni ìpapọ̀ àdó pẹ̀lú sí àfa?
Kí ló fi jọra wọn?
Ọmọbìnrin kan wọ́n ń ròyìn ẹ̀, orí mi sì wú, mo fẹ́ lè máa sunkún. Sáìdá Rashida, kọ́lọ̀ bá ń ṣe dáadáa fọ́mọ náà. Wọ́n ń ròyìn ẹ̀ nínú tẹ̀sùbà. Ẹ wá wò ó, sọ́lọ́run wá gbàgbé ẹ̀ lónìí.
Náà ò gbàgbé o.
Ó ní owó béèyàn ṣe ń ní.
Dáadáa.
Ó wá tún ní ìtẹríba, tún wá ju owó lọ.
Ó ní respect.
Kílẹ̀ ń wá ká?
Bí
Kí ni bàtà àdó pẹ̀lú àfa?
ló ń ṣe yé.
Kí ni bàtà ìkódẹ pẹ̀lú àfa?
Kí ló wá fi jọra wọn?
Kí ló fi jọra wọn?
Kí ló fi jọra wọn? Ó lè láti papọ̀ mọ́ lára.
Ẹ máa mú tẹ̀sùbà dání. Wọ́n rò pé láìláìláì lẹ́ ń ṣe. Níta ìfọ́gbọ́lọgbọ́gbọ́, níta ìfọ́gbọ́lọgbọ́gbọ́ ńlẹ̀ ń wí lẹ́nu irọ́. Irọ́ lẹ̀ ń pa. Òde tí mo ń lọ yìí, gbogbo èèyàn máa bẹ̀rù mi.
Wọ́n bẹ̀rù mi.
Kọ́mọ tí bá ti dé báyìí, kẹ́fìbọ̀dì dìde. Ó máa sẹ́lómi tí ó jù mí lọ lóde yẹn. Ẹ wàá rò pé àsìkárò náà ń ṣe. Irọ́ ni o.
Irọ́ lásán.
Àwọn olóògùn òṣì.
Àwọn akọ̀rọ̀jọ́gbọ́n.
Àwọn kanajẹ́gbọ́n.
Àwọn ẹ̀gbẹ̀jì.
Ẹ wà rí tẹ̀síwá lọ. Àṣírí ká mo ti sọ pé ọdún yìí àṣírí ò tú lọ́dún yìí.
Àwọn tó lásàrá yóò.
Ṣé ń tú àbí ò tú?
Ó túmọ̀ nà. Ó túmọ̀ nà.
وأقمنا الصلاة وآتينا الزكاة وأطعنا الله ورسوله.
Ó ń gbọ́ bọ̀. Ó ń gbọ́ bọ̀.
إنما يريد الله ليذهب عنكم الرجس أهل البيت ويطهركم
Ẹ̀rí pé àṣírí ń tú lórí dáadáa. Àwọn ọmọdé míì tá a rò pa lè bá nulẹ̀, à ń bá wọn nulẹ̀.
À ń bá wọn nínú ilé.
Àwọn àgbàlagbà tá a rò pọ́n wà nulẹ̀, à ń bá wọn ta gbangba.
Ọ̀tọ̀ ní tá ń bá lọ́wọ́ wọn, ọ̀tọ̀ ní tá ń bá wọn. Wọ́n ti kún oṣù.
Wọ́n ń ṣe nǹkan oṣù.
Wọ́n ti píríọ̀dù.
Káwa máa bá obìnrin bè nínú ilé àdúrà. Àwọn ọmọdé tá a rò pé ó yẹ kán máa ṣe é, àwa ń bá wọn nínú ilé.
Bá wọn nínú ilé.
Àwa ń bá àwọn àgbàlagbà tá à ń fọkàn sí, tá a fókọ̀sì, báwọn ni wọ́n ṣàlàyé ẹ̀sìn wa fún wa. Àwa ń bá wọn ní òhò.
Ìbò ńlá bá wọn o. Ìbò ní o.
Kò tán.
Yọmọ tí wọ́n sàrà yìí.
Àṣírí tú àbí òtú?
Àṣírí tú, afẹ́fẹ́ fi arífúra adìẹ.
Ewu obìnrin lọ́lọ́kọ o.
Lọ́lọ́kọ.
Ẹ má jẹrà kalẹ̀ o.
Wọ́n jẹ́ àkálé ọtí òun lé lọ́lọ́kọ.
Èèyàn ní bíríkìlà o.
Àbí?
Èèyàn ní káfíńtà o.
Àmì tàkọ̀ sàmúlò lè fẹ́ bí ìlà láyé mi. Wọ́n jẹ́ lọ fẹ́ èèyàn ní o, ọtí òun lé.
Èèyàn ní wẹ́dà o.
Èèyàn ní wẹ́dà. Mi ò lè fẹ́ jẹ́ǹtì ẹ̀jẹ̀ǹtì ọmọ báyẹn wálé káàkiri, èèyàn làwọn náà wọ́n lówó.
Èèyàn ní o.
Èèyàn ní. Èmi ní wàá fẹ́ dẹ́fà láyé mi, èwo dẹ́fà.
Wàláì tí mo sọ fún yín, ìyàwó àkọ́kọ́ tí mo kọ́kọ́ fẹ́ láyé lọ́dún tí mo lọ Mọ́kà, kí n tó dé ló ti kẹ́rù jáde.
Ó ti kẹ́rù lọ.
Wọ́n ní kí ló dé, ó láwọn àfa ò ní fúnṣọ̀.
Ó ní wọ́n ní fúnṣọ̀. Wọ́n á fà fà.
Èmi kẹ̀.
Ẹni wàá fà fà. Tí kò fi ọ́ìlì títà kún.
Wàláì Ọlọ́run, kí n tó ti Mọ́kà dé, Ọlọ́run máa ń ṣàlékún kẹfàlájú ọkọ̀ àjẹ́. Mi ì fẹ́ dárúkọ ọmọbìnrin náà. Níjọ́ tá a padà pàdé, mo ti ń lo 505. Wàláì làwọn èmi dẹ̀ ní president ẹgbẹ́ wa yẹn, à ń pẹ́gbẹ́ ní Mubarak.
Yọ.
Làwọn èmi dẹ̀ wà nulẹ̀, wọ́n ti ra ọsàn, wọ́n ti ra ọsàn, ti gbogbo ẹ̀. President sẹ́fẹ̀ ní Musa ní nǹkan kan ní bá bọ̀ta. Ẹ má jẹ́ ń dákọ̀, mi ní dákọ̀ ẹ̀. Ó fẹ́ ṣe mí bí kí dákọ̀, àmọ́ mi dákọ̀.
وأقيموا الصلاة وآتينا
Allahu Akbar.
Allahu Akbar.
وأطيعوا الله ورسوله.
Allahu Akbar.
إنما يريد الله ليذهب عنكم الرجس أهل البيت
ويطهركم
Afa tó fojú kàn mí báyìí, wàláì kò gbowó ọsàn mọ́.
Ó sálẹ̀, ó jápa.
Tó hetí rẹ̀ báyìí ó họ ni. Àwọn àfáà tí ò ní fúsọ̀ ni.
Tí wọ́n ní fújọ̀.
Àwa náà rèé lónìí.
Àbí ìwọ́n tó fẹ́ ní tó ní fújọ̀ ọ̀sán lọ kiri káàkiri o. Ló sá ló kó dáwọ́ ní gáràjì o.
Àbí? Ìyálé mi lónìí, tẹ́ ẹ bá rí ilé tí mo kọ́ fún un, bí àwọn bá ṣiṣẹ́ 30 ọdún lẹ́kọ̀ọ́ yìí tó bá kọ́rú ẹ̀, yóò ṣàlàmúdòdè
Ó sàdánkátà rẹ̀.
Lọ lọ́kọ.
Lọ́lọ́pàá arábìnrin.
Wàhánkì ó lẹ́hà àyà mà mí ń kùn. Gbogbo ẹ̀kọ́ lówó.
Gbogbo ẹ̀kọ́ lówó.
Tó bá ti béèrè, táàfà bá ti sọ pọ́kọ rẹ ni, fẹ́ ẹ.
Fẹ́ má máa yiri ẹ̀wò má.
Má lọ nígbà tó bá ṣerú ìyàwó Ìyábọ̀ Òjó.
Ayò.
Kádàrá kálukú ọ̀tọ̀ọ̀tọ̀.
Kádàrá kálukú ọ̀tọ̀ọ̀tọ̀.
Òdodo ọ̀rọ̀ ni.
Wéètì rẹ ọtí pẹ́ jù lólé lọ́lọ́kọ.
Lọ́lọ́kọ.
Obìnrin wa, ọkùnrin wa kí ọ nínú ilé, ọwọ́ sí wọ́n padà. Mọ́tò rẹ̀ náà lè gbé mọ́tò ní mọ́tò. Àkójẹ lọ bí wọ́n dákò.
Lọ fọ́kọ.
Lọ máa rí ọjọ́ tí ń lọ.
Wà á ń kí ó lẹ́hà yá mà mí kùn. Ìwọ ọkùnrin náà, ìwọ ọkùnrin, ìwọ náà mọ̀ wọn ara ẹ̀.
Àwọn ẹ̀.
Wá kan sí. Kí graduate lè bí fẹ́ tẹ̀ Wèrè wèrè.
Mo fẹ́ fẹ́. Àwọn ẹ̀sìn mi. Graduate ló fẹ́ fẹ́. Ṣé bá mi tiẹ̀ graduate? Kí làá fi fẹ́?
Wàhánkì ó lẹ́hà yá mà mí kùn. Ẹ lọ, ẹ má ṣe sìná.
Wọ́n ṣe sì náà.
Ẹ lọ fẹ́yàwó.
Ẹ lọ marry, ẹ lọ sí marriage.
Obìnrin ò lọ́kọ.
Obìnrin náà lọ́kọ ẹ̀jẹ̀ fìlà.
Ìwọ ìyá, má bá yọ ọmọ rẹ jẹ́ o.
Wọ́n bá yọ ọmọ rẹ jẹ́ o.
Sọ́ọ́rí pé mo jìyà lé bàbá rẹ, ọ lajú ẹ dáadáa o.
Kí ẹ lajú ẹ o.
Tọ́ba mú àfi ṣòkòtò kébi òkè wálé.
Ọba ẹmu wálé tí ò lé tí ò lówó kankan tí ò lówó lọ́wọ́.
Ọmọ náà bá lọ wá àwọn ayakìlà.
Lọ́wọ́ àwọn ayákìlá.
Àwọn amúrọ̀bìrì.
Amúrọ̀bà.
Tí ń gun jíìpù. Wọn irú eléyìí Ẹkún ọ̀lànà.
Ṣé ìlọ wálé lákòóta bẹ́ẹ̀? Ẹkún ọ̀la nu. Nínú ìyá ìyàwó máa dùn yóò máa kọ́ yóò máa kóde.
Tó mọ kólékóde. Kò mọ́sẹ́ tọkọ ọmọ rẹ̀ ń ṣe o.
Òun máa ṣe tọkọ ọmọ rẹ̀ ṣe kò sì fẹ́ máa ń ṣe mí.
Sọ́ọ̀tì rí.
Ọtí ní.
Ẹ fi Ìyábọ̀ Òjó lẹ̀ pẹ̀lú tiẹ̀ o.
Kádàrá tiẹ̀ nìyẹn.
Kádàrá tiẹ̀ nu o. Àwọn ẹlòmíín náà tán ṣe fàfàfà, ẹ fi hàn lẹ̀ o.
Yálẹ̀.
Kádàrá tiẹ̀ ni ó lò ó.
Kádàrá tiẹ̀ oníkọ́ ló kọ́ mi tẹ́lẹ̀ ẹ̀. Kọ́ lè sustain.
Tí wọn náà ò lálùbáríkà o.
Àmín.
Tọ́dọ̀ tiẹ̀ náà ni kádàrá, cut your coat according to your size.
According to your size.
Ìyẹn lọ́lọ́run sọ fún ànábì pé wàhálà tàmọ̀dánà àìnáka ìlà mímọ̀tánà bí àṣùwájà, má máa nàgà lọ síbi àwọn tá a fún nígbádùn ayé.
Pẹ̀lú ayé.
Má máa nàgà, má jẹ́ kó jùlọ máa lọ bẹ̀.
Wọ́n jọ máa lọ bẹ́ẹ̀.
Nínú sáráàtì láti bí ní pé fùrí ayé lásán ni.
Ó ní.
Ee, ẹ wo bí Davido ṣe ṣèyàwó ẹ̀.
Ó lè ṣèyàwó ẹ̀.
Ewo ń tiẹ̀?
Ah, ó tọ́jú iṣẹ́ ọmọ kan, ó ṣèyàwó wa, èwo ní tiẹ̀?
Tiẹ̀.
Ní tiẹ̀. Ah, ìyàwó ẹlẹ́kẹ̀jì ó dìbò ló fẹ́ mi lọ́lé àlọ́kọ ẹ̀. Èmi náà gbọ́dọ̀ tó lè mi lọ́lé à. Àánú ẹ̀sìn 45 years. Ó ń bọ̀ nílé bàbá rẹ̀ lọ́nà.
Ọgbọ́ ẹ ó sàn kọ́ gbọ́ o.
Sàkọ́kọ́ lọ márì lọ márì.
Àmọ́ kádàrá tí kálukú kọ o.
Àmọ́.
Torí ìdí eléyìí, fáṣí mi nílà kúnà sí yà.
Eléyìí jẹ́ wà sí látọ̀dọ̀ bàbá wa káàró pé.
Wọ́lọ́lá ibùdó lànà fọlẹ́ yà.
Ọlọ́mọ dojú tiwa, ọlọ́mọ àwọn tí wọ́n sọ àwọn tá a gbọ́ ọlọ́mọ dojú tiwa o.
Àbẹ́kọ̀ọ́ lánàá bá mọ́. Alọ́mọ hadina fi ma hadaita.
Àmín.
Wàtawwala ní fi ma tawallaita.
Àmín.
Wàhádìí sirataka mustaqima.
Àmín.
وثبت أقدامنا على دينك وطاعتك.
Àmín.
بلا حول ولا قوة
إلا بالله العلي العظيم.
سبحان ربك.
رب العزة.